Hello everyone, welcome to Toyeen Talks. Wow, compliment of the season to you and all yours. I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní business ń bí báyìí for the next one week. Abẹnú transcorp. Àríwá kù. I am not well. I needed help. So I asked the Lord, should be meet me up. Please, I beg you in the name of God. I have to move my box, my luggage, everything. Even though wọ́n á gbé mi ní wá kú. I was trying to get some more medication. I'd have gotten it in Port Harcourt. And I could land. I like I like. Well, television. I land. I will try and rest. Oh, this one. I came here to rest. I will rest. I will try and rest before I resume work on Monday. Monday the week is gonna be busy for me here, but at least I have only tomorrow all day to stay indoors. It's medication. But they even gave me, they gave me, I don't even know where to start. Artesunate. This one for cough. This one for cough. After I don't use all London one, I've not even used any of them. I got them from Abuja, yes, I don't know. That's what they gave me anyway. So, and I've been leaking Porter's crystals. I think I need to take this now. The water is boiled. Once I make some more tea. Wá ibo ní vitamin C mi yẹn wà náà? Títí Holland and Barrett tí mo gbé wá yẹn. Ẹ́ Tolú, okay, wọ́n ìwọ ò bá ò lè mọ̀ṣẹ́ mi, mo pack bag mi fúnra mi. Hold on, guys, I need to look for that night medication really mọ́. Àwọn ta ni àwọn ọ̀tá ń lé mi, wọn ò lè bá mi. When I travel, I travel with everything. You see, I will carry Imodium, I will carry Buscopan, I will carry this, everything I will carry from London first. I don't travel. It's rather unfortunate, and it's more like fever. Come on. To the airport. Lọ́sàn-án yìí lọ mú flight nírọ̀lẹ́. Flight tó yẹ ká ti dé, mo yẹ kí n ti wà l'Abuja láti bí 4. I just got here late. Àrùn choice. Àwọn ń dájọ́ flight kí flight mọ́ yẹ díẹ̀díẹ̀. Where's the bag? Let me check in the wardrobe. I used to have vitamin C. Ah, bí mo lọ fílẹ̀ níbẹ̀. Ah, no. I know I'm only doing about with my Holland and Barrett vitamin C. So it's very good to boost my immune system. Ẹ ṣé o. Kúrúkẹrẹ, kúrúkẹrẹ, ó ti lé aláwo, kúrúkẹrẹ o, kúrúkẹrẹ, ó ti lé oníṣègùn, ògùn ọ̀rọ̀ wá o, ẹ lọ wá ṣẹṣẹ tuntun. Ẹ lọ jókòó, àjànàkú ń ṣẹ̀rù ọdẹ, ń ṣẹ̀rù bàbá ńlá kú bàbá bàbá yín. Ilé wa ni yóò bá fẹ́ rí padà wá sọ́dọ̀ yín, ńlẹ́ ní ó ṣe mí. 20 ọdún lẹ́ni, 30 ọdún lẹ́ni, 50 ọdún lẹ́ni, wọ́n gbọ́n lòkè, òkè gbọ́ngbọ́n. Which girl am I teaching you this one that I tied to the airport? Mo wọlé local level nígbà. Ẹ máa kó àwọn ìyá aláṣọ ń guari pa ní mí ní bí mo ṣe rọra sọ.
But I use scarf. You know I love doing adia. I use my full scarf. Bá ṣe mú lọ́rùn náà nílé àwọn Yíbò. Okay. I messed up my tea, the tea bag. I don't know what is wrong with Nigerian tea bag. I could just sínú omi ṣá. Mo ti mú nǹkan gbóná. Orí kan ti blow. Can I take ibuprofen if I take anti-malaria? I guess I have anti-malaria. It's not self-medication, but I'm feeling feverish, so that's why I decided to take this artesunate. I think I can take paracetamol with it. Yes or no? And you know, I can take paracetamol with anti-malaria now. Have you? So, okay, so we are live here in Abuja, Federal Capital City. Láti kọ́kọ́ fi compound wọn yìí o. I'm Benin Transcorp Beauty. Ibi tí mo sì wà rí for another one week. Ní Transcorp yìí láti mú jáyé. Ní Transcorp. Self-catering mo wà ń bẹ̀ wá. Mo lè dáná, mo lè sebẹ̀. Not ibuprofen, but paracetamol can work, right? I have paracetamol. Ibo mo ti rí paracetamol. Let me check some of my packing up process. I think I came in. Mo gbá gbàbọ̀ ní kiri bá ti sókè sísìn. Àwa gbé àbò ní kiri. Ọmọ mi Àjọlá ló kọ́ mi, òun ló master nínú ká máa fàbọ̀ ní kí wọ́ra. Ní wàá fi wọ gbogbo àyà mi. Don't take vitamin C, really. Vitamin C is not good. For cold, for flu, I use it. So vitamin C is not good. Are you kidding me? Paracetamol is better. Yeah, I'm looking for my paracetamol. Me, Àbíkẹ́, àbí o ti gbé sí ló ti gbàgbé ẹ̀ sọ́wọ́n ni. Vitamin, the paracetamol. This one is what? Naproxen. I dey carry medication. Paracetamol, empty one. I get paracetamol. Possible máa ń paracetamol wá sí kò ní wọn àti ibuprofen in case of emergency. I must to get shallow someone náà. Kò sí mi lè gbàgbé paracetamol. Okay, maybe I should take the paracetamol. Vitamin is not good to take when having cold or flu. Vitamin C is not good, ke. See, some people say it's good. I take vitamin C for cold. It's not good. I'm hearing it for the first time. Èmi Kẹ̀tí wá Smith. Abuja ò ní first class, kò ní ẹ̀ ń bára yín. Sáwọn local flight, kí ló ń jẹ́ first class lórí flight Abuja? Ní ìyọra yín lẹ́nu. Bó o bá tètè rálẹ̀ pàápàá, kódà o lè rí first class wọn ní 150, 200. Wàhálà ìtàláṣ. Èmi ìwà tó ń jẹ́ first class nínú local flight Abuja. Ọwọ́ iwájú báyìí wọ́n máa ń to gbogbo wọn pọ̀ níbi sandini, kò sọ̀rọ̀. Ṣé kọ́tìnì ló ń kọ́tìnì tó ti gbó tó ti ṣá ló máa wà nù most of them. Wọ́n kàn rọra dúró ẹ̀. Ṣé journey 1 hour òun ni. I should use Procold. I actually bought Procold and but then I'm not sure if I can take the Procold. I bought that. I don't know which, you see, I don't like to abuse drugs, so when I buy, I wait to see if I bought this as well. Not sure about it. But mo ti kọ́kọ́ lo Procold. But I heard the Actifed is only good at night, but my problem is, can I use it with the anti-malaria? I actually want to use anti-malaria because I can feel slight headache. Àwọn counterpart mi tá a jọ ń jẹ́ òsì nífẹ̀ẹ́ ń kú báyìí táná tó mọ́ bàjá. Ẹ̀wọ̀n rò kúrò mi, ẹ̀wọ̀n rò kúrò bí ayé.
Wọgbó lọ, ẹ̀mí àìsàn wọgbó lọ. Gbogbo ohun tó fẹ́ lòdì ságọ́ ara mi wọgbó lọ lórúkọ Jésù. Kó wọgbó lọ, wọgbó lọ, ẹ̀mí àìsàn wọgbó lọ. Bó bá fẹ́ wọgbó, wọnú ààyè àwọn tá mi lọ. Gbogbo ohun tó fẹ́ lòdì ságọ́ ara mi yọ, mo ní wàrà wọn lọ àwọn tá mi dédé. Ní bá ń ṣọ̀tá yóò ṣàìsàn kú ni. Wọ́n mọ̀ sí wọn, wọ́n mọ̀ sí gangan ìbọn ni wọ́n ràn wọ́n rán bíi títa àwọn ìjì. Ìwé ìjọ èmi ò ní ìsinmi, wọ́n mọ̀ lọ wọ́n ràn wọ́n rán wéré wéré kiri. Wo àìkú ẹ̀gìrì kò sí baba ńlá kó bàbá ọmọ ẹni máa fa àwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dù. Agbọ̀ndànù lélẹ́yìí ń fi ṣeré ni òjòjì sọmọ akin èèwọ̀. Ẹnìkan láàárọ̀ ọ̀la ń sìn torí business street tí mo wà. Wọ́n fún mi lẹ́sẹ̀ kò tí ṣe ní màá ní kàn wá fún mi ní NSC àbí ẹjọ́ kí làwọn títí mo ń gún òtútù dànù ní tí ẹ mọ̀ mo mọ̀ sí ṣáà fún mi ní two shot soup ẹ̀. Send me doctor so thank you Yadura. I don't even know what to take. I've not taken the anti-malaria. They only asked me about what symptoms. Vodka tó gbóná mú ìdí wá gbá yìí tí ìyẹn kàn fi yọnu ní gbòdògbòdò wá gbé mi. Mo ti ní kàn lọ́ bá ń gbé àwọn ọmọ mi tó wà nígboro ayé ń bí báyìí. Mo ti pe gbogbo wọn left and right, máa wá kí ìyá wọn lọ́la pé ìyá yín ti wọlé sàbújá. Ẹ bá ń jẹ́wé ewúro wá kí n fi gágúgágú tí wọ́n ti fi yẹn wash. Wọ́n á gbé vodka wá láàárọ̀ kùtùkùtù ni. Wọ́n á gbé jẹ òtútù wèrè àṣà lọ. Ẹ̀rọ ojú mi ṣe ń ṣàbàràbàrà. Ó fẹ́ máa dọ́lì mi kò jẹ́ n lè jáde. Port Harcourt ta lọ́nà mi lè jáde dáadáa. Àbí mo fi bí mo ṣe ṣe gbogbo party mi tán bá ní mo gbéra fòrò ẹkúrè mi. Iṣẹ́ ni. Àti kúrò ní Port báyìí, àtúntì land sí Àbújá sì ti wà níbí báyìí ànádọ́ ọ̀sẹ̀ kan gbáko. Mo ní business ń bí. Lóun sì máa fi ṣe ẹ̀ṣọ́ wa. Àwa ò bá tẹ̀yàn jẹ́ ayé ẹ̀ má bá tiwa. So which one should I use first, ẹ̀yin doctor àtẹ̀yin nurses in the house? Should I take the anti-malaria first? Or do I take the, I don't know. I don't know, maybe I should just take, I'm always scared to take medication. No, I don't know. Anti-malaria will make me weak throughout tomorrow. PS or whatever, cannot you to go and create a new topic for you. Are you paying me for new topic? Vamos here. There's no new topic. Go and create new for your own people too. I mean, you not get the style. You know, I create aroma style. You know, tiring. Should I use this artesunate? But they say this one is for the cough. And you know there's COVID now. I dey fear they don't go pass me COVID. You. Yeah, the economy là ń watch. Wọ́n lè lọ páàkì wa ní ẹ̀rọ yìí. Inú òfin náà la. Ọmọ Pandora ṣe kìíní. Á dàgbà mẹ́. Kò ní mí kò sí first class lórí local flight ẹ mọ́ tán ra yín. Játijàti. Ẹ kàn sanwó náà ni. Ìjọ tó lọ gbé mi sórí ẹ̀ wọ́n ti ẹ̀rà fún mi ní ìrà fúnra mi ọ̀hún kí mi àti mọ owó tọ́. Àwọn ọmọ sọ pé ìyá wa pé kí ní tá a bá ń rí first nígbà mo bọ́lẹ̀ tán lẹ́kọ̀ọ́ mo ní kí ni first class náà mo tẹ́ ẹ̀rà tá ràn yín. Ẹ bá ti dà mí pọ̀ máwọn èèyàn ṣé lórí búrẹ́dì bógan wèrè onípa búrẹ́dì bógan tó máa ń pín lórí local flight Àbújá. Gbogbo àti gan burúkú báyìí. Kò sí bọ́tà, kò sí nǹkan kan, wọ́n sì fi juice ṣìfítà pọ́npọ́ ló báyìí bí tọmọ oṣù 3 sínú ẹ̀. Wọ́n sì gbé kí omi kékeré báyìí fún yín Aquafina. Ló bá tán sínú náà ní first class. Ẹ dá padà kẹ́ bá ń kó ṣe ń jòkó mi wọ first class mọ́ mo reverse láni first class sọ. Ẹ jọ torí Ọlọ́run ẹ fún mi topic gidi ọ̀yàn sínú ọ̀rọ̀. Two Procold. Àǹtí Bùnmi ẹ̀gbọ́n mi.
In fact, ẹ jẹ́ ká kàn máa rẹ́rìn náà. Wọ́n ní first class is on. Yà ń tèmi àti first class. Ẹ jọ ní ìrètí àwọn local mo bá délẹ̀ yìí o. Economy ní sáàkì àwọn tèmi kí mi Bàṣírá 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 àti economy ló ń wọ̀ bí ti mọ́ mi mo ní bẹ́ẹ̀ ni. Can't die. Look how I. So ibo lẹni kí n ti bẹ̀rẹ̀? Kó gbogbo sẹ́gbẹ̀ẹ́ sí ti mo bí tí n ti bẹ̀rẹ̀. Ibo kí n ti bẹ̀rẹ̀? Somebody said, should I take Actifed? Procold, I've taken four Procold, so I'm going to stop it. But my nose is not running anymore. The problem is now it's like my mouth is bland. My taste bud is gone. I can't taste. Bá a ṣe ń bọ̀ lálẹ́ yìí ni mo ti wọ́n ti gbé pepper soup àti kíní pàdé mi. Chicken pepper soup and rice. I think it's in the kitchen. Because I can't cook tonight, obviously. N tí ẹ lè kúkú lọ́dọ̀ àgbẹ̀yìn ráyè mọ́ kúkú ló tẹ̀lé. I will eat upstairs, go to the poolside, have fun, try and rest. Then my sister will come and take me for facials tomorrow. They are giving me treats. Treat enough in for me. I will go to some nice beauty parlor in the city, get myself treated, come back to the hotel and sleep. I don't know. I'm not sure if I'll be up to it, but Procold does magic. The problem is my nose is not running much anymore, and the cough has actually subsided a bit. But I'm still coughing, and if it were to be, I don't know, some kind of chest infection, I think I need antibiotics to clear that off. Yes, so that's my fear. So I'm not sure if it's ordinary cough. That is why the pharmacist recommended this for me. You see, Nigeria is always scaring me. It's called Cetroxol, azithromycin. I'm not someone that uses, I don't use antibiotics like that, but they say it will clear the cough completely because it's still coming dear there, but it better. However, I was feeling sweaty under my feet today. I was sweaty. Gbogbo bí ṣe fẹ́ lọ mú flight mi lénìí, mo kàn ń sweat ni. Abẹ́ ẹsẹ̀ mi wá ń gbóná. Ah, mo rò pé wá ṣàbírí ká kúlù fún ọ. Wọ́n máa rán nǹkan sí mi o. Wọ́n náà kí n sọ wọn lásán yìí rán nǹkan sí mi o. Àtàwọn kéékèèké àwọn yẹn ṣì ń training ni. Àwọn tó ń promise wọn, wọ́n jọ ń gbára wọn ní scamoro certificate náà ní ẹ bá wa padà nù. Orí gbogbo yín burú ṣe mo wá bá yín nínú ọdún tuntun tá ráyè wèrè yín. Àwọn sọ̀wọ́ alákìísà, àwọn sọ̀wọ́ tó ṣe. I actually have another cough expectorant here though. I've been asked to take this. Ah, God. Wọ́n kì í sọ fún mi pé ń padà wá lálẹ́. It's okay. Jésù ní ṣe àwọn lè pa mí. Afẹ́fẹ́ is COVID. Ah, èmi náà sì wò kó mọ̀ lọ jẹ́ COVID yìí o. I think because I can't taste anything. Everything I'm eating, I cannot taste it for the past 5 days now. 4 days. My taste bud is gone. Every food is tasting bland in my mouth. I wear perfume, I cannot smell. They are cooking near me, I cannot smell. So yẹn ni kò yé mi. It could be COVID though. That's no big deal. COVID is irregular and it's a lot of people have it and they don't know. So once you see the symptoms, we are not illiterate. We just treat it. There's no big deal there. Àwọn ọ̀tá mi ti lè jókòó sí nǹkan tó mọ rẹ̀ ní pé she's just coefficient tó dà pé owó wa ti ń ṣiṣẹ́. Ah, bàbá ó ń wúkọ́ ní pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Ó dà pé lára wọn tún ń gbóná. Ẹ tún bá wọn tá sí. Ìwèlè lẹ́ ń wò yẹn. Ẹ̀kan ọkọ̀ yàrá ya pọ́nrin máa pọ́pọ́n gbá yín. Ariwo ń pọ́jú kíkí òun pòṣù. Ẹ kò mọ sunkún lójoojúmọ́ yìí náà ní kò sí nǹkan kan tẹ̀ fi mí sí. Àsùnkà tó bá ti jórí òótọ́ la wà. Béèyàn bá ti lóhun ọba yàn ṣe yẹn wọ́n mú fún ọ ni. Gbogbo ń bẹ bá rà fún ìyá yín, ẹ sọ pàjẹmọ́ náà mi ni.
Bóyá ara èrè tí mo jẹ́ nù èyí tẹ́yìn náà wá kó ń bínú. Bó bá ṣe mọ́tò ní bó sì ṣe lé ní ẹ̀sọ́ pàjẹ́ mọ́nà ní tí ẹ̀ ń fẹ́ bá yín jiyàn. Àmọ́ wọ́n ní ṣòjẹ́ ṣàìsì ojú ló sì mọ ohun tó yẹ nu. Bẹ́yìn ló jẹ́ mi lọ, báwa ló jẹ́ yín lọ. Àwọn tó ń wo yín náà máa sọ ọ́. Èyí ṣèṣin ara yìí. I don't even know what to take. I don't know if I can chill a little bit. But like seriously, I think I should take the one that is for the antibiotics. One antibiotics máa push nǹkan jáde lára èèyàn. Ah, before I go Dorcas, before I go to clinic nǹkan. A doctor is coming in to see me tomorrow though. My sister is getting me a doctor to see me tomorrow. One of my sister here said she will send me a doctor to come and check me. So after church is coming to give me home treatment. It's not that bad though, but just this evening I was feeling feverish. It's in shake. I was a little bit shaking, feverish. So I had to cover up with my scarf at the airport. And I noticed that my feet were sweaty. It was hot, my feet. Yeah. I'm having light temperature. So maybe I should just take paracetamol. I'm just so mo kàn lọ ra gbogbo oògùn yín jọ ni o. Ẹ wá dáwọ́ olóòrùn náà bá rán kínní wa ń kò fi gbogbo ilé ìpàdé ẹ̀ ní àti orúkọ Ọlọ́run. Àwa ológun o, babaláwo má pa mí, èmi ológun. Àmọ́ mo lọ lọ́rùn ọba lókè o. Ẹ jẹ́ lọ gbowó yín padà. Ah, Adéjùmọ̀kẹ́ Adéwòrán, I have sore throat when I was coughing. All my, what is this muscle, is it vein cut? My neck was actually really hurting. We are we call it what you call it actually lọ́lẹ̀ díẹ̀. I'm still coughing, but in case it was bacteria or something or infection, that is why the pharmacist suggests that I take antibiotics to clear my chest. And because I said I had a sweaty feet, I was feeling sweaty at the same time cold. I was feeling cold and my feet were hot and sweaty, and my body was running a bit of temperature. Bukola, ọkọ mi, má worry. I know, I understand. Kò pè mí. Bá a ṣe sọ́nà ló ṣe máa wà. Do you understand? Don't worry, just give me a shout. Hmm? Trust me. Èkó ń pẹ́ mi fò one hand to the other, Naija. Ẹnu gba tí ń dédé yín ilé káyé state tí mo ti lọ pọ̀rọ̀pọ̀rọ̀. It could be viral infection. Ẹ̀yin nọ́ọ̀sì náà lè wí fún mi ohun tí yóò jẹ́, yín mọ ohun tó lè jẹ́ o. I am sick. I've not. I went to party like four parties. Èmi tẹ́ pé kò mọ́ mi lára. Àwọn àti tuntun yìí náà ni.